Nípa ọ̀rọ̀ Tinubu yìí náà ni. Tinubu is dead. Ó ti kú láti 2 weeks. Ṣé yẹ yín news yẹn wá dé pé àwọn bọ́ kọ̀ọ̀kan báyìí lẹ́kọ̀ọ́? Mo ní ṣèbí yẹn ní ìrọ̀lẹ́ Esabod máa ń pa. Mo ní when I spoke with him last month, a month now, kò sí voice lẹ́nu Tinubu mọ́. And he said he has already bought his ticket to Paris for treatment. On that third day, wọ́n sáré gbé jáde pé Tinubu is dead. Wọ́n wá sáré lọ yí pé Rafiu Tinubu is dead. Ẹ rántí nípa àti Yar'Adua, the same thing they did for Ajimobi. Ẹ máa rí tó bá máa fi di next month, wọ́n máa declare pé Tinubu ti kú. Ok, wọ́n á go deeper. Mo lọ sí àwọn houses, wọ́n á sọ fún yín pé ìdáhùn ọgbọ́n ni pé ó wà on coma. Ẹgbẹ́ wa dé jọ́ tó ń sọ pé Tinubu kú yẹn, wọ́n ní ó wà on coma, pé kò tí ì lajú. Bẹ́ẹ̀ ṣe parọ́ ńgbà tájímọ̀bí náà nìyẹn, ẹni Ajímọ̀bí wà on coma, pé kò tí ì kú tán, tí mo fi gbé jáde nígbà yẹn. Èmi ò mọ white Nigeria government. I don't even understand you people. So when they call me a bloody liar, I'm emulating the country I was born. Ẹgbẹ́ mi mo wá tó máa ń ṣe yí tó pé tó kù bá kú, ẹ má ẹ kì í fẹ́ declare to the whole world, especially àwọn politician mo ń sọ o. I don't know reason why. Ṣé ẹ ti jọ ẹgbẹ́ ògbóni, ẹ ti jẹ ẹjọ́ ẹ̀dọ̀? Ṣé ẹ fẹ́ ṣe operation kẹ́ yẹ ẹ̀dọ̀ ẹ̀ ní? Because I can't just get it. If at least tí ìbá ṣe pé fraud lẹ fẹ́ fi ṣe. Mo ti ń sọ láti last week, Tinubu is dead. So gbogbo ẹ̀yin Yorùbá alligators tẹ̀ kàn ṣépè fún Tinubu, Tinubu is dead. Mo dẹ̀ ti ń ṣàlẹ́yìn láti bíi 2 weeks, 3 weeks, wọ́n sọ pé Tinubu kọ́ ni wọ́n sọ. Mo ní kí Tinubu kó wá ṣe live chat, kó wá sọ̀rọ̀, kó sọ̀rọ̀ nípa current ni o. Ẹ má gbàgbé oṣù àtìjáde kó gbọ́ current. Ṣé wá rí ilé ayé nígbà táwọn press yẹn ṣe jọ sọ̀rọ̀? Ṣé ti wá rí ilé ayé? Tinubu is dead. Àwọn newspaper náà kan náà ti pè mí ní àná sẹ́ tó ní how authentic is authentic, Tinubu is dead. The way he spoke to me, ẹni tó connect mi àti Tinubu papọ̀, you can see her commenting here. I won't mention your name to the controversy. Ìwọ kan fẹ́ràn rẹ̀ sọ pé báwo ni bàbá ṣe sọ girlfriend Tinubu náà. This Tinubu is gone and dead. Lórí táwọn newspaper kan sọ tẹ́ ń quote mi, take me to the court. Tinubu family, you have that money. I live in Republic of Ireland. My address is on the Google. Tá a bá dé kóòtù, màá sọ pé kí kóòtù sọ pé kó gbé àlàyé Tinubu jáde, then you will win the case. Èyí tí gbogbo yín sọ di controversy mi tẹ́ nǹkan sórí kinní kan yìí pé ẹ sábọ́ ní òun gbòfò fún yín. Tinubu is dead. Is dead. Ó dẹ̀ ti kú láti last month. I won't say more than that. Quote and unquote. Tinubu is dead. At the end of the day, kò sí tí mo sọ tí ò kọ́ mu síta yìí. Kò sí tí mo sọ. Ẹ má dá àwọn ajá Tinubu tó ń mislead yín o. Àwọn ajá ni ò jẹ́ ti bọ́ lẹ́nu wọn. Ìjẹ́ ti bọ́ lọ́wọ́. Ẹ ti mọ̀ pé Tinubu ó ní health problem. Ìjọ tó dé fìlà bakery. Can you see how haggard, how whitish his skin? He has a blood cancer. Ó dẹ̀ máa ń lọ fún transfusion ní Paris every 3 3 months. Kí ó tó kú, ṣé ẹ̀rí bí Tinubu ṣe kù ni? Èèyàn tó rìn láàrin gbọ̀ngàn tí wọn purọ́ pàgbádá ló kọ lẹ́sẹ̀ tó ṣubú yakata. Ẹ̀rí bó ṣe look older than his age. Ṣé yìí ò rí pé ó look haggard ni láti fi 2 months tẹ́ fi ń.